Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀, ṣe é ṣe díẹ̀ lágbára Ọlọ́run, gbogbo wa náà la máa rájé jẹun. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ tẹlifíṣàn Àwíkòǹkò. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tí ń bẹ nínú ẹ̀. Lójú òpópónà Ìbàdàn sí Èkó, ẹ̀ṣọ́ aláàbò ojú pópó kéde dídarí ọ̀nà gba ibòmíràn láti tọ́ka ọ̀nà látàrí ojú ọ̀nà ojú òpópónà tí iléeṣẹ́ Julius Berger ń ṣe lọ́wọ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí náà ló kọ́ mi. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lójú òpópónà Ìbàdàn sí Èkó, ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ti kéde dídarí ọ̀nà gba ibòmíràn látàrí ọ̀nà tí iléeṣẹ́ Berger ń ṣe lọ́wọ́. Agbẹnusọ iléeṣẹ́ ọ̀hún, Ọfíìsà Bísí Kazeem, tó tún jẹ́ ẹni tó ń dá àwọn aráàlú lẹ́kọ̀ọ́ lórí ètò ìrìnnà, ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Àìkú. Ó ní àwọn ọkọ̀ tó yẹ kó jáde sí ojú òpópónà mọ́sọ̀ọ́sẹ̀ Èkó láti abẹ́ afárá Olówóra ni wọ́n ti darí ẹ̀ gba iléèwé Babcock College nídojúkọ ilé epo Enyo jáde sí ojú títì márosẹ̀ Èkó. Ó ní bákan náà ni wọ́n lè gba Òjòdú kí wọ́n lọ yípo níwájú iléeṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó tó wà lójòdú, gba ibùdókọ̀ BRT yọ sí ojú títì márosẹ̀ padà. Kò ṣàì gba àwọn awakọ̀ nímọ̀ràn tí wọ́n bá ń gba ojú ọ̀nà náà láti na sùúrù sí i, nítorí pé ìkánjú òun pẹ̀lẹ́ ọgbọọgba ni. Èèyàn mẹ́rin ló pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lójú títì márosẹ̀ Èkó síbàdàn, tí ọ̀pọ̀ sì farapa yánnayànna. Ọkọ̀ akérò ọmọ bọ́ọ̀sì Toyota tí nọ́mbà rẹ̀ jẹ́ JJJ 941 XA ló ní ìjàmbá náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, agbẹnusọ iléeṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó ẹ̀ka tí Àtìbà, DCC Báyọ̀dé Olúgbẹ̀san, ó ní kò sí ohun tó ṣokùnfà ìjàmbá náà bí kì í ṣeré àsápajúdé àti ẹrù àkójù. 20 èèyàn ló wà nínú ọkọ̀ èrò tó gbókìtì ọ̀hún, ṣùgbọ́n mẹ́rin nínú àwọn èèyàn ọ̀hún ńlọ jẹ́ ìpè Ọlọ́run lójú ẹsẹ̀, tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìgbókùpamọ́sí tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé èrò 14 ló yẹ kí mọ́tò ọ̀hún ó kó, ṣùgbọ́n 20 ló wà nínú ọkọ̀. Látàrí èyí, ó wá pàrọwà fún gbogbo àwọn awakọ̀ lójú òpópónà láti na sùúrù sí kí wọ́n yàgò fún eré àsápajúdé èrò tàbí àkójọ ẹrù àti ìrìn òru. Ìjàmbá ò ní ṣe wá o, ìṣọ́ra làmí ẹ̀. Ẹgbẹ́ tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra, ìyẹn IPOB, ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ẹni tó náà ti fìgbà kan rí jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbègbè Niger Delta, Asari Dokubo, lásìkò tó ṣàbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílé ìjọba Àbújá, níbi tó ti gba ààrẹ Tinubu níyànjú láti má ṣe dá olórí ẹgbẹ́ ọ̀hún Nnamdi Kanu sílẹ̀, torí pé ọ̀daràn àti adàlúrú ni. Ó tẹ̀síwájú pé Nnamdi Kanu ń ló ṣokùnfà wàhálà, ìdàrúdàpọ̀ àti dídomi àláfíà ìlú láàmú tó wáyé lásìkò ìwọ́de ti EndSARS. Ó ní látàrí èyí, ẹni tó bá mọ̀ wàlè ó yẹ kó lè mọ ìdáhùn lémosú àti Kanu, àti pé àti ìgbà tí Kanu ti gba ọ̀sìn lọ́wọ́ èèyàn, ó ti darán ìjàngbọ̀n tó bá ti díẹ̀ yọ, ó yẹ kó dáa tán ni. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, Dokubo ní dídá Nnamdi Kanu sílẹ̀ ó dàbí rírójú mọ́ wá ìrójú kiri ni. Ǹdí ni pé bí ìlú ṣe tòrò mínímíní yìí kò ní rí bẹ́ẹ̀ mọ́ bó bá jáde. Ó ní ẹ wo àkókò EndSARS, ṣebí ṣe ló rìn tó yan fanda káàkiri ìlú, ó bu epo bẹtiróòlù síná, ó forí mọ̀ ní àwọn tó pàdánù ẹ̀mí wọn ń kọ́? Ọ̀daràn ní Kanu, ẹ jẹ́ kó fojú winá òfin. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ ní tiẹ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ IPOB, Emma Powerful, ó ní Kanu kì í ṣe ọ̀daràn tàbí arúfin, dídà lọ́dà lọ́mọdẹ́gbẹ́ ẹgbẹ́ kì í ṣe ilé ọmọ. Bíbèrè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra ń lọ sọ Nnamdi Kanu di ẹlẹ́wọ̀n òṣèlú. Ó tẹ̀síwájú pé àwọn tó ń sọ lónìí pé wọn ò gbọ́dọ̀ gba olórí àwọn sílẹ̀ ń lọ jẹ́ wípé ìjàngbara tí wọ́n àná lórí àti rọ owó sí àpò wọn ńlọ́dálé. Wọ́n bẹ̀rẹ̀ láti ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn débi onísùnmọ̀mí afọ́pá epo, lẹ́yìn ẹ̀ náà ni wọ́n di onísùnmọ̀mí àná, láti bẹ̀ wọ́n di ẹni tó ń dáàbò bo ọ̀pá epo. Ṣé olè láàfin nǹkan sọ? Láti bẹ̀ ni wọ́n di tọ́ọ̀gì òṣèlú, láti bẹ̀ wọ́n di májẹ́kẹ́tì ìjọba ó di ẹ̀gún ta lódó ẹ lọ ata lọ́lọ́ ata ò nítorí ẹ̀kọ́ pàwàdà. Bẹ́ẹ̀ mú ẹlẹ́dẹ̀ rolo, bẹ́ẹ̀ mú ẹlẹ́dẹ̀ rodò, tẹ̀ wọ ẹlẹ́dẹ̀, tẹ̀ wọ aṣọ fún ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ náà lẹ́lẹ́dẹ̀ ọmọ jẹ́ lọ́jọ́kọjọ́. IPOB kì í ṣe onísùnmọ̀mí afọ́pa epo, òmìnira làwa dúró fún. Emma Powerful ló sọ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ Ohanaeze kọminú lórí ìpinnu ìjọba ìpínlẹ̀ Èkó láti gbé àwọn ilé kan wó ní ọjà Alábà. Ẹgbẹ́ ọ̀hún fi ọ̀rọ̀ yìí léde látẹnu akọ̀wé ètò ìròyìn, Dókítà Alex Ogbonna, ńgbà tó ń jí sí ààrẹ gbogbogbò, Olóyè Emmanuel Iwuanyanwu. Òní olóbó ti ta ẹgbẹ́ Ohanaeze Ndigbo jákèjádò àgbáńláyé pẹ̀lú ọ̀pọ̀ àhesọ ìròyìn tí kìí sòdodo tó ń fò kiri orí ẹ̀rọ ayélujára wípé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú kàn fẹ́ lo ìgbésẹ̀ náà láti fìtínà ẹ̀yà Ìgbò kí wọ́n lè sá fi ìpínlẹ̀ Èkó sílẹ̀ ni. Ó ní ní kété tí ìròyìn ń gbòde kan ní àwọn ti bẹ̀rẹ̀ òfin tótó láti fìdí òtítọ́ múlẹ̀. Èyí ló mú àwọn kan kàn sí àwọn èèyàn kan tó jẹ́ wípé wọ́n á lè tan ìmọ́lẹ̀ sí Ọ̀nàrẹ́bù Chinedu Ukatu, tó jẹ́ ọ̀kan lára ìgbìmọ̀ afúnninímọ̀ràn lórí ọjà ìpínlẹ̀ Èkó àti ààrẹ ẹgbẹ́ ẹ̀yà Ìgbò kan tí orúkọ wọn ń jẹ́ Ndigbo Amaka Progressive Market Association, ni wọ́n ṣàlàyé fún àwọn pé ohun tó ṣẹlẹ̀ ní Alábà àti àbẹ̀wò pàjáwìrì látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó kò sí lórí ìdíwọ́ tó wà fún àwọn kòtò ìdominù àwọn agbègbè kan ní èyí tó fa sẹ́lẹ̀ rú omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó wáyé lọ́jà Alábà. Ukatu ṣàlàyé síwájú sí i pé ilé wíwó ọ̀hún kò ní nǹkan ṣe pẹ̀lú àwọn ìsọ̀ tó wà nínú ọjà Alábà tàbí àwọn ilé ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ títì rárá. Ó ní kí wọ́n yàgò fún ìròyìn ẹlẹ́jẹ̀ tó lè kóni láyà sókè. Ó ní lóòótọ́ ni wọ́n kó àwọn ilé kan sójú kòtò ìdominù. Ààrẹ Zelensky torílẹ̀-èdè Ukraine àti Putin orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti tako ìgbésẹ̀ àwọn olórí orílẹ̀-èdè ilẹ̀ aláwọ̀ dúdú méje pé kí wọ́n dáwọ́ ogun dúró, bó tiẹ̀ jẹ́ pé ìlú méjèèjì wọ́n ní bí àrò ni ò wálé Oníkòyí ò ní sinmi ogun lílọ. Àwọn orílẹ̀-èdè ọ̀hún ní South Africa, Senegal, Zambia, Egypt, Democratic Republic of Congo, Uganda àti Comoros. Èrèdí ìpè wọn kò ṣe látàrí oúnjẹ tí ò ráàyè wọlé sọ́dọ̀ wọn dáadáa látàwọn orílẹ̀-èdè méjèèjì látìgbà tí ogun ti bẹ̀rẹ̀ láàrin Ukraine àti Russia. Lásìkò táwọn orílẹ̀-èdè ọ̀hún ṣe àbẹ̀wò sí ààrẹ Zelensky pé kó gba àlàáfíà láàyè, ló ti sọ fún wọn pé ohun kan ṣoṣo tó lè mú orílẹ̀-èdè méjèèjì kọrin ìjà dópin ogun sì tán ni pé kí ààrẹ Putin kó kó àwọn ọmọ ogun ẹ̀ kúò láwọn ìlú tó ti ń fìjà gbalẹ̀. Ìgbà náà ní ìjókòó yí tábìlì pó tó lè wáyé táàyè lè wà fún àjọsọyépọ̀. Bákan náà lọ́mọsórí ńgbà tí wọ́n kàn sí Putin, ó ní àṣetán láti jókòó àpérò papọ̀ pẹ̀lú ẹnikẹ́ni tó bá ṣetán láti gbà láfíà láàyè tó sì bọ̀wọ̀ fún òfin àti àgbékalẹ̀ tá a ti là kalẹ̀. Kò sí ìgbà kan tá a kọ̀ láti jíròrò lórí ìṣẹ̀lẹ̀ tó ń lọ lọ́wọ́ ní Ukraine. Ukraine ni ò tí ì ṣetán àjọsọyépọ̀. Kí n tó mú ròyìn ọ̀hún wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn àṣálẹ́ náà ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ tẹlifíṣàn Àwíkòǹkò. Kókó onú ìwé ìròyìn, kókó onú ìròyìn ọ̀hún nìyí lẹ́ẹ̀kan sí i. Ìdarí ọkọ̀ kúrò lójú òpópónà Èkó síbàdàn ó ti wáyé látàrí ojú ọ̀nà tí àjọ tí iléeṣẹ́ bẹ́gà ń ṣe lọ́wọ́ ní ojú òpópónà ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe sọ, agbẹnusọ iléeṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó, Ọ̀fíìsà Bísí Kazeem, tó tún jẹ́ ẹni tó ń dá àwọn aráàlú lẹ́kọ̀ọ́ lórí ètò ìrìnnà, ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lọ́jọ́ Àìkú. Ẹ̀yin ará, mọ́dé-mọ́gẹ̀ ìpé ìpéjú làlàfìlà bí bá ti ń kọjá ìpé ìpéjú ó ti di tàlámùdínú. Àní ríjẹ lè lọ fún tòní, ìyókù tó di lọ́la lágbára Ọlọ́run. Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí náà ló kọ́ mi. Títí ìgbà míì tá a tún pàdé, ẹ má ṣe tí n ò ní ṣe, ẹ má jà, ẹ má fàjàgbọ̀n, ẹ má dà lóró. Ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àjọṣe wa ni o, àjọ ni wa ní Nàìjíríà, kò gbọdọ̀ tọwọ́ mi bàjẹ́. Ẹ̀yin ńkọ́? Ẹ sàmí sókàn àyà yín. Títí ìgbà míì, ire o.